Ṣé kìí ṣe pé ẹ̀ ń rẹ́rìn? No, ṣé kìí ṣe pé ẹ̀ ń rẹ́rìn? Ẹ má rẹ́rìn náà, ẹ má rẹ́rìn. Ẹ fẹ́ bèèrè lọ́wọ́ mi pé bo la já sí. Èmi ò mọ ibi tá a já sí. Tẹ́yìn bá mọ ibi tá a já sí, ẹ bá mi kọ sí comment section. Àbí kí ló ń pa yín lẹ́rìn nísìn nílẹ̀ Yorùbá tíátíá? Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, how far? How dey go dey go? Ṣé ti gba PVC yín? Èmi ò láì ẹ má ọ̀rọ̀ kábíyèsí Ọ̀wọ́ Adé tán lọ sí Jẹ́bà ni mo fẹ́ sọ. Bẹ́ẹ̀ bí ṣe ń ṣe show yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń wo fídíò yìí, mo rí ọkàn yín, mo rí the mind yín láti bíbí. Ẹ má rẹ ẹ jẹ́ à ṣe show, ẹ jẹ́ à ṣe show. Ó dà, ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí show yìí bá bá yín. This is so unprofessional wípé mo read the mind yín láti bí ẹ dẹ̀ ń pa mí lẹ́rìn. Kò dá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe show. Kábíyèsí Ọ̀wọ́ Adé, àwọn ni wọ́n lọ sí Jẹ́bà. Mo fẹ́ sọ̀rọ̀ lórí wọn. Mo wá ní wọ́n ní abẹ́ PRP ní bóyá mi mẹ́tò àlábẹ́ ẹ̀kú, bóyá sister wa àbí brother wa ni wọ́n sọ wípé wọ́n ti jáde fún election. Ṣé ẹ ti gba PVC yín? Ẹ ní pé Ọ̀ṣun State, Ọ̀ṣun State là ń lọ. Ẹ wo ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ now. Even gan tí ẹnì kan kọ́ là tí ẹnì kan kọ́, even Bódéjọ, Bello Bódéjọ, tó yẹ pé ó ṣe security outfit nígbà yẹn ẹ tó kó aṣọ sáwọn ọmọ ogun lọ́rùn, bàtà Tinubu ẹ̀ṣẹ̀ wọlé, tó dá mi tiẹ̀ lẹ̀, tó dá everything lẹ̀, MACBAN president wọn, wọn láwọn náà jáde fún senatorial seat. Àwọn náà fẹ́ di senator, so àwọn náà máa wà ní house, wọ́n á jọ máa pàṣẹ Nàìjíríà. Ẹ ṣáà rántí àwọn Miyetti Allah tó yẹ pé Amẹ́ríkà fún ara ẹ̀ declare wọn as terrorist, tó dẹ̀ yẹ pé tó bá pa àwọn èèyàn gan, máa ń bọ̀ tà wípé àwọn làwọn ṣe gbá, àwọn làwọn ṣàwo. Àwọn náà fẹ́ dìde, wọ́n fẹ́ díje fún senatorial seat. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Èní ní 26 of April 2026, ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2026. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ jẹ́ bá wa wọlé sórí ètò yìí, ẹ máa pín, ẹ máa ṣí ẹ̀ fún àwọn èèyàn ká lè mọ ibi tá a já sí. Abájọ mú fún tí ń ṣe bòlò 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 bòlò, Rashidi ìwọ náà ṣe bọ̀là. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ̀yin ọmọ Adélékè, how dey go dey go. Aláì orí tàbí tá a já sí, Ọlọ́run nìkan ló lè yọ wá ń bẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Mo táwọn kan ń sunkún. Àwọn Ìlọrin wọ́n bú kábíyèsí, wọ́n bú ní kinní kan, wọ́n wọ́ Aláàfin lẹ̀. Aláàfin èwo náà wọ́n lẹ̀ jàre? Kí ni àwọn ọmọ Ìlọrin sọ? Àwọn òfò Ìlọrin, kí náà sọ nípa Aláàfin tí ẹ̀yin tẹ́ ẹ pera yín lójúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ̀ tí ì sọ nípa Aláàfin? Onígbà ló ń pe gba ẹ̀ lẹ́kú fọ́ kọ́mọ ádámọ̀ tó fi kó dọ̀tí o. Ẹ jẹ́ ká bára wa sọ títọ́, ẹ jẹ́ ká bára wa sọ tọ̀rọ̀. Àwọn bàbá wa yìí lè má dà, ṣùgbọ́n ká lé wọn sórí àtẹ kọ́ ni solution. Nígbà tẹ́ lé wọn sórí àtẹ ńjọ́ kínní àná, kábíyèsí àgọ́dọ̀yọ́ kò sórúkọ tẹ̀ pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tán o. Ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa. Ó gbéraga ní, ó máa dínú pọ̀ ní, ó máa ṣe kíní kan pọ̀ ní. Kí làwọn ọmọ Ìlọrin wá sọ tó tó ìdásí mẹ́fà ntẹ̀yìn ti sọ? Kí lẹ wá ń sunkún fún? Ibi tẹ́ ẹ ta lẹ̀ Yorùbá dé nìyẹn nítorí monetization. Ẹ o, ibi tẹ́ ẹ bá lẹ̀ Yorùbá dé nìyẹn. Máa wá sáré play kábíyèsí Ọ̀wọ́ Adé fún yín, then máa play nǹkan tó wà nílọrin fún yín. Bóyá kọ́kọ́ play Ìlọrin náà, ká kọ́kọ́ ẹ ká kọ́ sọ́dọ̀ kábíyèsí Ọ̀wọ́ Adé, kẹ́kọ́ gbọ́ nǹkan tí kábíyèsí Ọ̀wọ́ Adé sọ, kẹ́ wá gbọ́ reply kábíyèsí. Wọ́n lọ sí Jẹ́bà, wọ́n lọ sí Sàó. Èmi dúpẹ́ lọ́wọ́ kábíyèsí o. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa àtàjọ́ ọmọ Kwara, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀wọ́ Adé wípé wọ́n ti ẹ̀ rántí wa, wọ́n rí pé èèyàn ni wá, wọ́n rí pé èèyàn ìran Yorùbá ni wá, àwa Kwara South, wípé a kì í ṣe Fúlàní. Wọ́n gbọ́ ìtàn ọba Jẹ́bà wípé ọba Jẹ́bà yìí o, ọjọ́ tó ti wà porogodo over 23 years, wọn ò fún ní salary.
Gbogbo governor tó ń jẹ, wọn ò fún ní salary. Kí lọ́ba Jẹ́bà ṣe? Ó lóun ò lè gbélé òun fún Fúlàní. Yorùbá lòun, aládé lòun. Bàbá is over 100 years. Bàbá ti dórí oyè. Mi rò bí wọ́n ti bí kábíyèsí Ọ̀wọ́ Adé tí bàbá ọba Jẹ́bà ti jẹ́ ọba. Àwọn wèrè dẹ̀ ń dúró pé ìlú yẹn ò ní tòun ní àfi tí Fúlàní bá débẹ̀. Ohun tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ṣe, tẹ́ bá like ẹ, ẹ bá mi fòpínà yín sí comment section. Tẹ́ ẹ bá tún wá like ẹ náà pé wọ́n lọ síbẹ̀, ẹ bá mi fòpínà yín sí comment section. Ẹ mọ̀ pé lórí page Yorùbá we are all free to our opinion, and your comment is well appreciated. That's your opinions are well appreciated lórí page Yorùbá Wuyì. Ẹ ká kọ́ lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, àbí ká bí àkànjẹ kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn tí bí ni ẹ kàn kọ́kọ́ sọ̀rọ̀ nù.
Ẹni ká lọ mọ̀ gbogbo ẹ̀ jẹ́ ìdílé ìmùlẹ̀ yẹ́yẹ́ ọba àlọ́ nìkan ló lẹ̀. Gbogbo ẹ̀ méjì yẹn. Ìdí tí wọ́n fi nílẹ̀ rèé ẹ̀gbọ́n òlè débi ìgbà tó ọmọ sọ̀rọ̀ pé ọba lórí rẹ̀ tó bá ní kó mú wújà wá àti burhan mú wújà wá ẹ̀rí àwùjáde lérí rẹ̀ ọ wá sọ pé tọ́jọ́ bọ̀ lọ́rí ọjọ́ bá lọ́rí onílẹ̀ ni pé àfa àgbà ṣé wàá yí bì. Wọ́n ṣe jihad, wọ́n ṣe jihad ìtọ́lọ́ ni wọ́n ṣe nílẹ̀ wọ́n bá jagun gba ogun lè ogun nílẹ̀ nígbà ogun ẹ̀sìn wọ́n jagun kẹ́sì o kó fi dúró dáwọn àbá yìí lọ sí tọ́wọ́ náà lò wọ́n jagun bá gbogbo ẹ̀ tó bá jagun láyé àtẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àtàjà bẹ̀rẹ̀ àtìlẹ̀ bẹ̀rẹ̀ olórí gbogbo ìgbà bẹ̀rẹ̀. Lọ́fà alẹ́ lè kò lè fi òkú bàbá àwọn lórí rẹ̀ bàbá rẹ̀ nílẹ̀ ọba rẹ̀ lórí gbogbo rẹ̀.
Gaskiya.
Gbogbo rẹ̀ máa tó wá fún nílẹ̀.
All the lands belong to
Ẹ̀múlẹ̀ lọ́wọ́, ẹ̀múlẹ̀ lọ́wọ́, ẹ̀múlẹ̀ lọ́wọ́, ọba rẹ̀ lórí gbogbo ẹ̀. Gbogbo ilẹ̀ tí ń bẹ lọ́dọ̀ yìí àkóso ní kí a ti kàlẹ́.
Ọ̀yọ́ ló ní Jẹ́bà. Jẹ́bà ò ní bàjẹ́ o. Àjọṣe yín náà pẹ̀lú kábíyèsí ní ọlọ́ọ̀lọ́ kò ní tú o. Mo kí gbogbo àwọn tá a jọ kọ́ wọ́n rìn wá láti ìlú Ọ̀yọ́ náà. Ẹ ṣeun gidi gan, kábíyèsí olóko, ẹ ṣeun o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Jẹ́bà. Àdúró tí kábíyèsí o. Ìlú Jẹ́bà ò ní bàjẹ́ o. Ìlú Jẹ́bà ò ní tú láṣẹ. Èkó mọ kébí eku o, ẹyẹ mọ kébí ẹyẹ o, ọmọ ènìyàn mọ fọ́ọ̀n bí ọmọ ènìyàn lọ́wọ́ tọwọ́ àlàbóṣu. Gbogbo kan mèremère yọmọ wọ̀ ló Jẹ́bà. Ẹ ṣe gidi gan. Àpọ́nlé kan ò lè jù báyìí náà lọ. Ìgbà tí mo wọ ìlú Jẹ́bà ni mo mọ̀ pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà. Lórí ìkan kan náà ni wá. Àwa ṣe ìtàn ní ìlú lọ. Mo wá ní ká fi ẹsẹ̀ kan náà ká fi dé ọ̀dọ̀ yín. Mo ń ṣe ládùúrà, ìlú Jẹ́bà ò ní bàjẹ́ o. Nǹkan tó ti dé náà níwọ̀nba àmì nǹkan tó ti dé sí ìlú Jẹ́bà ní ọlá Ọlọ́run, ìlú Jẹ́bà ò ní tú o. Àwọn tí ó tù náà wọn ní bí wọn lásìkò. Inú mi dùn láti wá bí ìlénìí. Mo dẹ̀ tún wá sọ fún yín náà pé tẹ bá ti ní nǹkan ṣe, ìmọ̀ jẹ́ àmọ̀. Máa fi ìjókòó yẹ yín sí. Ní December tó ń bọ̀ yìí, àwa náà fẹ́ ṣe Ọ̀yọ́ Empire Day, tó dẹ̀ jẹ́ pé gbogbo yín náà là á pè ó. Àgbùdọ̀ mọ́ wọn sì rántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Ẹ ṣe ń bí gan, mo dúpẹ́ o. Ẹ bá dẹ̀ tí ní nǹkan ṣe, ọmọ kò wá gẹ́gẹ́ bí mo ṣe sọ náà. Ẹ ṣeun, àjọṣe wa náà kò ní bàjẹ́ o. Ẹ ṣeun.
Kábíyèsí Aláàfin ní sẹ́ẹ̀ wọ́n ní kẹyẹ sọ pé ọba ló nílẹ̀ mọ́. Ṣèbí lọ́dọ̀ àwọn bàbá wa, wọn ní ọba ló nílẹ̀, ọba ló ní gbogbo ohun tó wà lórí ilẹ̀.
A máa pílẹ̀ ọba Aláàfin náà fún yẹn, máa gbọ́n lọ bàbá Aláàfin. Yorùbá Wuyì máa wá sọ̀rọ̀ lórí ẹ̀, máa jókòó báyìí, máa analyse ẹ̀ fún yín. Wọ́n ní tọlọ́hun làáfàá Álímì ló ṣe délẹ̀ yìí. Wọ́n wá ja díàdì, wọ́n wá gba gbogbo ilẹ̀ lọ́wọ́ ẹni tó nílẹ̀. Ó shock yín, ó shock mi náà. Irú Ọlọ́run yẹn lèmi ò rí rí. Ọlọ́run tó máa ní lọ sílùú kan, lọ ṣe tòun tó Ọlọ́run tó ẹ̀kọ́ Allah ni, because Ọlọ́run Elédùmarè ń ṣe bẹ́ẹ̀. Lọ sílùú kan, lọ ṣe tòun níbẹ̀, kó jagun, kó gba gbogbo ilẹ̀ lọ́wọ́ gba àwọn tó jẹ́ indigene, àwọn the son and daughters of the soil, gba gbogbo ilẹ̀ wọn lọ́wọ́ wọn. Ó lè gba gbogbo ilẹ̀ lọ́wọ́ àwọn tó nílẹ̀. Wọ́n ń sọ èyí sọ pé ọba ló nílẹ̀. Now lẹ́ẹ̀ni nísìn, mo 70% àwọn ọba wa nílẹ̀ Yorùbá ni wọ́n ti fẹ́ Fúlàní sáàfin. Ẹ ti rí àgbákò tí wọ́n ń plan kalẹ̀ fún next generation. Tábà tètè mú lókùnkúndùn sí àwọn ìyàwó tó bá wá ń bí, àwọn ọmọ tó àwọn ìyàwó bá wá ń bí, àwọn wá jẹ next ọba. Ẹ pé Fúlàní ò kí ń fi hàn ẹ̀ ṣeré. Tó bá ti wá ń jọba, wọ́n á ní kó máa pa àwọn generation tó ń bọ̀. Ṣé bẹ́ẹ̀ bí àti ṣe fẹ́ máa wò lélẹ́yìí? Ẹ̀ka kọ́dọ̀dọ̀ àlọ́.
Àgbùdọ̀ mọ́ wọn ṣèrántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ o. Ẹ bá dẹ̀ tí ní nǹkan ṣe wọn kò wá gẹ́gẹ́ bí mo ṣe sọ náà. Ẹ ṣeun, àjọṣe wa náà kò ní bàjẹ́ o. Ẹ ṣeun gan ni, thank you very much.
Wọ́n ní kí ìjì bàbá mi Àlàbí. Àlàbí o, ṣe máa lọ lé nígbà wọn dákẹ́ nítorí Aláàfin olùgbò aláòlú. Mo ró dákẹ́ mọ̀ ní ìwé yìí, mo dàgbà mo fi tó yé mọ̀ jẹ mọ̀jẹ̀mùsí mímú ní orúkọ wù mí ojoojúmọ́ mímú lé bàbá yín sùn mí lọ. Bàbá sọ́nù gbọ́ pẹ̀lẹ́. Àwọn èlò bàbá sọlúkọ pẹ̀lẹ́, àwọn ìlọ́lá bàbá sọlúkọ pẹ̀lẹ́, àbímọ aṣòwò àjèrè èmi sọlúkọ pẹ̀lẹ́. Olùgbò náà jẹ.
Ẹ bá wa ṣe kábíyèsí fáláàfin. Ṣé ń bínú ni? Ẹ má bínú wípé ẹnìkan tiẹ̀ wà tó tiẹ̀ sì lè rántí wa ní Kwara State, wípé àwa kì í ṣe Fúlàní, wípé Kwara State, Kwara South, àwa Ìgbómìnà side, wípé Yorùbá ni wá, wípé ọba kan tiẹ̀ lè gbéra látààfin ẹ̀ kó fi comfort zone ẹ̀ sílẹ̀. Bọ́n ti sọ pé àwọn lọ ṣe nǹkan nílọrin ni wọ́n tún wá fẹsẹ̀ kan yà ní ọ̀dọ̀ ọba Jẹ́bà. Kábíyèsí is over 100 years. Mo ti sọ̀rọ̀ wọn lórí show mi, mo ti gbá àwọn ìwá lórí ọ̀rọ̀ wọn lórí show mi. Bàbá is over 100 years, over 23 years ní gbogbo àwọn governor tí wọ́n ti ń dórí àpèrè under the disguise of Fulani Emirates ni wọ́n kọ̀, ni wọ́n ò san salary fún bàbá ọba Jẹ́bà. Kí lọ́ba Jẹ́bà ṣe? Ó kọ̀ láti submit ilẹ̀ Jẹ́bà fún Fúlàní. Wọn ò dẹ̀ fún salary. Wọ́n tó tẹ́bi bá máa pákú kébi pákú. Ọba Jẹ́bà nìyẹn. Kábíyèsí kan wá dìde, Aláàfin Ọ̀yọ́, Ọ̀wọ́ Adé, ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Ọwọ́ Adé ní sẹ́, kábíyèsí ní sẹ́, Ọwọ́ Adé ni. Ó wá dìde. Àá, gbogbo ala pariwo gbàtí bàbá wa Olúbàdàn tí wọ́n dìde lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà with the support of àwọn ọba tó kù. Gbogbo ala pariwo, tínú wá dùn. Ṣùgbọ́n torí ti Kwara State ń sinú yóò dùn sí ẹ̀rọ gẹ́gẹ́ bíi Fúlàní. Yorùbá Wuyì dẹ̀ ń pariwo, mò ń jà fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ rí mi fà kó pé má jà fún orílẹ̀-èdè Yorùbá, Fúlàní ni ẹ́. Wọ́n má ti pa wá ní Kwara, ẹ̀fún wọn lè Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú. Ó yẹ kí lè sọ fún mi pé Yorùbá Wuyì, má sọ̀rọ̀ nípa Yorùbá nation, má dìde fúnlẹ̀ Yorùbá tó pé Fúlàní ni ẹ́. Ẹ lè sọ yẹn.
Ẹ tí wàá rí bí propaganda, ẹ tí rí bí cheating, ẹ tí rí bẹ́ẹ̀. Kò sí wàhálà, mo ń bọ̀, mi tí ì lè èmi ọkọ sọ̀rọ̀. Recent visit of Aláàfin Ọ̀yọ́ to communities in Ìlọrin Emirates. See them o, àwọn ọmọ Fúlàní ni wọ́n ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ní recent visit to Aláàfin, excuse me, wọ́n ní recent visit of Aláàfin Ọ̀yọ́ to communities in Ìlọrin Emirates, blatant disrespect and breach of traditional protocols. Àwọn IEYDA calls for caution. They are now cautioning Kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Mo ń bọ̀ lórí ẹ̀. Tó yàtọ̀ sọ pé Aláàfin ẹ̀ disgrace Aláàfin, irọ́ ló wà ń bẹ̀. Irọ́ ni. Ẹ fẹ́ gan sí, ẹ fẹ́ gan kúò. Ta ló dá gbogbo ẹ lẹ̀? The Ìlọrin Emirate Youth Development Association, IEYDA, under the leadership of its national president, Alhaji Mohammed Uthman Jagunmo, humbly, wọ́n làwọn humble appeals to the Kwara State government led by Malam Abdulrahman Abdulrazak, the Oyo State government led by Engineer Seyi Makinde, the Kwara State Commissioner of Police, CP Adekini Ojo, and other security agencies to urgently intervene in matters concerning peace and mutual respect. Gbàtà láàfin débẹ̀, ẹ dákun, ọ̀rọ̀ ogun wo láláàfin sọ? Yorùbá, tẹ́ bá continue pẹ̀lú propaganda yín lórí pé ẹ like ẹnìkan, ẹ like ẹnìkan, Ọlọ́mọ jẹ́ kí omi kó padà ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu fún gbogbo wa. Now let me continue. In a statement jointly signed by the national president, Alhaji Mohammed Uthman Jagumo, and the national publicity secretary, Alhaji Abdullahi Abdulfatai Oloyin, and available to Trove Online Media, the association recalls that the Alaafin of Oyo recently paid a visit to Sao and Jebba communities in the Moro local government area of Ilorin Emirate without official notification or the expected approval of the Emir of Ilorin, who is the chief custodian and the chairman of the Kwara State Council of Emirs, Obas and Chiefs. EYIDA feels the visit of the Alaafin Oyo to the affected communities within Ilorin Emirate without proper consultation and the official endorsement from the palace of the. Lára ibi tí Aláàfin Ọ̀yọ́ lọ, Sàó, wọ́n ní, "Welcome to Sàó, ilẹ̀ àwọn ọmọ Oòduà. No emirate here, no emirate in Moro local government, please. Sàó àwọn gà ọmọ oníbú ẹja." So arabi tí Aláàfin Ọ̀yọ́ lọ nìyẹn o. Wọ́n ní ọmọ Odùduwà làwọn. Kínní tí wà ń bẹ̀ ti pẹ́, wọ́n ti gbé signboard yẹn síbẹ̀ pé àwọn kì í ṣe emirate. No, Aláàfin Ọ̀yọ́ kò lè lọ káàkiri lórí ilẹ̀ bàbá ẹ̀ kó lọ wí kí ló ń ṣẹlẹ̀. Aláàfin Ọ̀yọ́ ò lè rìn ká àfi tó bá lọ gba permission. Ṣùgbọ́n some non-entities, àwọn wèrè kan, apààyàn kan, wọ́n kàn lè rìn wá láti Mali, wọ́n dẹ̀ rìn wá sílẹ̀ Yorùbá, kó máa pa wá nílẹ̀ Yorùbá. Tẹ́ bá wo show tí mo show lánàá, wọ́n ti wo Èkó náà, wọ́n ti gbéyàn lẹ́kọ̀ọ́. And we see àwọn Yorùbá, àwọn kíní kan, ẹ máa discriminate, ẹ ń fi hatred, ẹ fi ń ṣe nǹkan. Tẹ́ bá ti nífẹ̀ẹ́ yàn báyìí, àgàgà yín media, ẹ máa gbónítọ̀ sórí àtẹ ni, ẹ máa wá lé, ẹ máa lé, ẹ máa lé ta, because ẹ fẹ́ pawó ni, not in the name of pé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ wá búra pé ẹ ń ṣe in the name of pé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, in the name of pé ẹ fẹ́ pa owó ni. Ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ sọ síta, ẹ sọ. Ohun tí ò yẹ kẹ́ ẹ wí, ẹ wí. Kò ń ṣe pé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, nítorí pé ẹ fẹ́ pa owó ni. Ẹ dákun, kí ni wọ́n sọ mi bí? They were even saying, they say it humbly. Yes, Àwọn humble disrespect kan máa ń wà tí wọ́n máa disrespect èèyàn humbly. Ṣó ojú ń dùn yín ni sà? Kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Ìwọ tó wà gbàlagbà tó ní wọ́n ní hàn yín nìṣó ò lè bó àgbà tó bí àgbàlagbà, kí ló yẹ tó ń ṣe rádaràda? Abẹ́ ẹ̀ sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ṣáwọn Emirates ti pè ní rádaràda? If you think I am supporting the Fulani, problem ti ẹ nìyẹn. Bẹ̀tẹ̀ gbogbo ọkùnrin tó bá ń nà ìyàwó ẹ̀ nínú ilé, kó máa expect pé jọ̀kànjọ̀kan wọ́n máa nà ìyàwó òun nídìí odò. Yes, kódà wọ́n á faṣọ mọ́ lára, wọ́n á jálẹ̀kẹ̀ ìdí ìyàwó ẹ̀, because òun fúnra rẹ̀ ti ń nà nínú ilé. Bàtà tí ń wá Aláàfin Ọ̀yọ́, mi ò máa sọ fún yín nígbà yẹn, mi ò máa sọ fún yín ẹ ní mò ń ṣojú ṣáájú. Èèyàn tó ń wò wá, a máa ṣe show 10,000, ẹ máa rí like or thumb up lórí ẹ̀ bóyá bíi 300. Ẹ jọ, àwọn 9,700 tó kù ńkọ́? So kò jẹ́ kó yẹ yín pé Fúlàní ń wò wá. Oh, ẹ̀yin fẹ́ make owó, owó ló bá dé. Ìtàn ni gbogbo wa ń kọ, most especially àwọn àtàgbójú síta tá à ń sọ̀rọ̀. Ìtàn ni gbogbo wa ń kọ. Mo fẹ́ kí n jòkó lọ́jọ́ alẹ́ mi, torí mi ò ní kánjú kú o. Bí wọ́n bá rò kú sí mi, kó máa nìṣó ní 100 years, mi ò tí ì ṣe tán. Káwọn ọmọ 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 pé, "Grandma, ah, ẹ̀yin ní Yorùbá Wuyì nígbà yẹn, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, kódà àwọn Yorùbá ti kọ̀wé ìtàn nípa yín. Àwọn Yorùbá wọ́n kọ̀wé ìtàn nípa yín o." Kí n jókòó báyìí, kínú mi máa dùn pé mo jèrè iṣẹ́ ọwọ́ mi. Yes, kò sẹ́ni tí à ń ṣe show, kò sẹ́ni tí ò kí ń gbowó lórí YouTube, pé ká má ṣe ní wọ̀bìyà, ká má ṣe ní wọ̀nbílíkì wọ̀bìyà, ká ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ńlẹ̀ Yorùbá. Ìyẹn gbọ́dọ̀ gbé kòtò ọ̀tá ẹ̀jìn, torí unexpected ọ̀rẹ́ lè kó síbẹ̀. I know when Aláàfin fẹ́ lọ tí orí oyè tó gbé Fúlàní sẹ́gbẹ̀ẹ́ Aláàfin, gbogbo alápá wá àfẹ́ Fúlàní lórí àpèrè Aláàfin o, ẹ̀yin kìíní kan láfẹ́ o, ẹ̀mọ Yorùbá láfẹ́. We expected much from Aláàfin. We kọ́, èmi ò sí mbẹ̀. You guys expected much from Aláàfin and you forget wípé Aláàfin èèyàn ní Aláàfin. That is why I don't feel disappointed in anybody. Anybody can disappoint anybody at any time. I don't feel ohun tó máa ṣe fún mi wá ní I am disappointed in you. Ah, ó máa lágbára ṣe bí èèyàn lálàáfin. Ẹ rántí pọ̀ wọ adé ló ń jẹ́ kó tó di Aláàfin. Ẹ rántí pọ̀ sọ pé ibi iṣẹ́ ni wọ́n ti lọ mú kó tó di Aláàfin. Ẹ rántí pé onílé ilé náà máa ń pe inú obìnrin, inú abiyamọ, ọmọ ò ní dọ́gba. Tábàtà ẹ̀kọ́ tó Aláàfin wá ń ṣe tó wá kù díẹ̀ káàtó, wọn wá rí àwọn kankan tí wọ́n lè pè pé kábíyèsí, ẹ bá wa bá kábíyèsí sọ̀rọ̀, àwọn tó ń gbà yìí, ọba má ṣe báyìí, ọba má ṣe báyìí, ọba ṣe báyìí. Kò sí. Ẹ máa gbé àtẹni tó bá ti tan ring light. Ayé ti dáyé social media, tan ring light. Mo rí àwọn ọmọ Ọ̀yọ́ náà tó wọ́n tẹ́ Ọ̀ọ́ni Kábíyèsí Ògúnwùsì Adéyẹyè, wọ́n á tẹ sórí àtẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní àkà, wọ́n mọ yàkàyàkà Ọ̀ọ́ni, wọ́n máa bú kábíyèsí Ọ̀ọ́ni. Bẹ́ẹ̀ ò kí ń bà yín ni o, I don't know. Bó ní tẹ́jẹ tẹ́lẹ̀ ẹkùn ni o, èmi ò mọ̀ o. Tó máa ń ní nǹkan tí òkété jẹ tẹ́lẹ̀ ẹkùn kó tó lọ ṣe inú wíńkín sí ọlọ́dẹ. Àtẹ̀lé àwọn ọba wa, political ọba lẹ pè wọ́n, fine. Àpèrè tí wọ́n jókòó lé ńkọ́? Àwọn ọmọ Ọ̀yọ́ wọ́n gbé fọ́tò Ọ̀ọ̀ni, wọ́n tú ọ̀tá Ọ̀ọ̀ni sí òhò, wọ́n wá wọ pátá jean screen fún àti kọ́mú. Wọ́n ṣe Aláàfin bíi gòrílà, wọ́n ṣe Ọ̀ọ̀ni bíi kinní kan. Ẹ sọ fún mi, ṣé ọ̀ríjínà ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ ṣe irun tẹ́ ń ṣe? Ṣé ọ̀ríjínà ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, gbogbo òṣì tẹ́ ń dánwò, ó gbọ́dọ̀ dánwò? Tó bá kọjú sí yín kẹta nílẹ̀ Yorùbá, tó bá kẹ̀yìn sí yín kẹta nílẹ̀ Yorùbá, tó bá wá ku ẹ̀yin nìkan, ẹ tún èrò ara yín pa. Bó dẹ̀ wùn yín, ẹ má tèrò ara yín pa. Ẹ má ṣòṣì bí ẹran tí wọ́n ṣẹ́ níwo. Yorùbá Wuyì lórúkọ mi.
Ayélàgbé Àbẹ̀ní ni mò ń jẹ́. Kò sí tó máa pàgbà tá à ní bá po lórí ẹ̀ mbẹ́. Mo máa sọ yìí fún yín tó bá wù yín. Ẹ kúkú máa sọ pé mo máa lọ bẹ àwọn ọba lẹ́yìn ni. Bí wọ́n ti bí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ bá wa fòpinion yín sínú comment section. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ni o, ẹ bá wa like show yìí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ni o, ẹ bá wa share show yìí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá, títẹ̀ ni mo sọ pé ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá, irú show eléyìí kọ́ ni Fúlàní máa ń share, because show eléyìí ń pè yín padà. Ọmọ Yorùbá, ẹ má bá ara yín jàjà díjú. Ọ̀ọ̀ni àtàláàfin ò níjà kan tó fẹ́ bára wọn jà. Nígbà táwọn Fúlàní ti ń bá wa jà, àwọn táwọn Fúlàní, táwọn Yorùbá tí wọ́n lọ kọjú wọn, tó fi jẹ́ pé Ìlọrin já mọ́ wọn lọ́wọ́, tó ń gbàgbọ́ ilẹ̀ Yorùbá tó kù lọ́wọ́ wọn. Ṣé Aláàfin tó wà ń bẹ̀ àti Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀, ṣé wọ́n ṣọ̀rẹ́? Ṣé Ẹ̀wí ti Adó, Kábíyèsí Ògbómọ̀ṣọ́, Òṣèmọ̀wé, ẹ̀hún Olúbàdàn, gbogbo àwọn ọba tó wà lórí yìí nígbà yẹn, ṣé wọ́n bára wọn ṣọ̀rẹ́? Ìjà wọn nígbà yẹn gan, wọ́n kógun jara wọn nígbà yẹn gan, ó lè jù tó ń ṣẹlẹ̀ nísìnyí lọ. Bàtàwọn Fúlàní ń bọ̀, ṣé wọ́n padà panupọ̀, wọ́n fèsì ogun Fúlàní? Ẹ jẹ́ máa reason. Yorùbá original, ọmọ ọkọlẹ̀ Yorùbá kò ní ja àjàdíjú. Yorùbá ló pòwe pé ẹ jẹ́ ká lé akátá lọ, àbí ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, ká wá fi àbọ̀ wá bẹ́ẹ̀ dìyẹ. Tó bá dójú ẹ̀ tán, ẹ mọ̀ wípé Aláàfin àti Ọ̀ọ̀ni wọ́n rẹ́ ju èmi àti yín lọ. Ṣé ìtàn ṣe yẹn? Ọmọ ń bọ́ ọmọ ṣeré ni, eré ọwọ́ ni gbogbo tó ń ṣe yẹn. Yorùbá ò ní gbà. Yorùbá ló máa ń lòṣò tí kun ẹ̀ máa ń dọ̀bálẹ̀. Am I talking to somebody? Mi mọ̀ bí àwọn èèyàn gbọ́ nǹkan tí mò ń sọ. Ó clear? Mi ì sure pé clear. Yorùbá máa lòṣò báyìí, ikùn ẹ̀ máa dọ̀bálẹ̀. Lára àwọn tó ń bú Aláàfin tó dáàfin Aláàfin jọ́ kínní àná, kí ni Aláàfin ń béèrè lọ́wọ́ ẹ̀? Odidi kábíyèsí Aláàfin béèrè pé, kí ni mo ṣe fún ẹ? Kí ló dé tó ń bú mi? Gbogbo fídíò yín ni mò ń wò ó. Ṣáláàfin ò lẹ́tọ̀ọ́ láti pe ọlọ́pàá pé kọ́ mú gbogbo ẹ̀yin tẹ̀ ń bú wọn gbà yẹn? Ṣé kábíyèsí Ọ̀ọ̀ni, ṣé wọn ò lẹ́tọ̀ọ́ láti pe ọlọ́pàá? Ṣówó ni ò sí? Ṣépò ni ò sí? Ṣágbára ni ò Ọ̀ọ̀ni ò ní kúrò láàfin? Tẹ́lẹ̀ mi máa fi lọ sí, tó máa fi lọ sí Kírímọ́njé. Ǹjẹ́ Ọ̀ọ̀ni lè ṣe bẹ́ẹ̀? Ǹjẹ́ Aláàfin lè ṣe bẹ́ẹ̀? Ẹ máa ti bí ìṣáná kíyèsí oògùn. Gbogbo tá à ń ṣe, ọmọ ń bọ́mọ ṣeré ni. Tó bá tásìkò àti ṣu fúrálà, wọ́n ti divide ilẹ̀ Yorùbá politically, even constitutionally. Ilẹ̀ Yorùbá, wọ́n ti divide ẹ̀. Àwa tá tí wọ́n jẹ́ tálíkà, ṣó yẹ ká tó máa wá contribute sí Yorùbá nation ni mo fẹ́ o, orílẹ̀-èdè Yorùbá ni mo fẹ́ o, èmi fẹ́ kílẹ̀ Yorùbá dúró? Béèrè lọ́wọ́ rẹ̀, kí ni contribution ẹ̀ tó bá ń bu ọba ńlẹ̀ Yorùbá? Even Rashidi tó pe rẹ̀ lẹ́míà, mo máa ń sọ ẹnu sọ̀rọ̀ tó bá dórí ẹ̀, mo máa ń sọ ẹnu sọ̀rọ̀. Fúnra rẹ̀ ló yọ aládé kò nu adé ẹ̀, ó lóun kì í ṣọba, ó lẹ́míà Rashidi lòun. So ẹni tó bá ti gbé, tó bá ti rí àpèrè àwọn bàbá wa fín, tó bá dẹ̀ ti pé máa bọ́, tó máa ní ẹ òòṣà ṣe kinní kan, ẹ Ọ̀ṣun ṣe kinní kan, tó bá ti pé ń bú àwọn Ọ̀ṣun, bú Ṣàngó, tó bá pé kàn ṣe rádaràda bí àdìrẹ ẹlẹ́kọ̀ọ́ lásán ni, láì bú àwọn bàbá wa, ẹ bú ẹ̀yin dáadáa ní o. Tó bá ti pé ń bú àwọn bàbá wa, èmi ò ní sọ pé ó ń ṣe rádaràda, ṣùgbọ́n ó ti sọ ìtọ́jú bẹ́ẹ̀ lọ sáwọn àwọn tó jẹ́ ancestors tèmi, àwọn orírun mi. Ó ti sọ ìtọ́jú bẹ́ẹ̀ lọ sí wọn. Ṣé Ọ̀ọ̀ni àti Aláàfin tó bá ti bọ́ta wá bú ilẹ̀ Yorùbá, jẹ́ kán continue. Ọmọ ń bọ́mọ ṣeré ni. Aláàfin ò lè gbà ìyàwó Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni ò lè gbà ìyàwó Aláàfin. Ọdẹ ò kí ń fẹ́ ìyàwó ọdẹ ẹgbẹ́, so òun ò lè fẹ́ ìyàwó ara wọn. Ìjà abẹ́ ni ò kí ń tán. Ìjà kí ni mo sọ fún yín? Ìjà abẹ́ ni ò kí ń tán. Tọ́rọ̀ tí mo sọ bá mú sense, ẹ ṣe mí ní thank you ní comment section. I'm gonna see you some other time. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. If you are coming across my page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ tó jọ ọmọ lọ, Yorùbá tí ò pé méjì, abẹni ọmọ tí ò ṣe pààrọ̀ tó máa pààrọ̀ tiwa.
Tó máa déwájú federal government, tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Èèyàn kí n rọ́lọ́run lọ́fẹ̀ẹ́. Ó lè kú bí 99 times 99 times years, tó bá padà wá sáyé, kó wá di Mẹ̀túsẹ́là. See you on my next show. I love you. Ṣe ti share video? Ẹ ti like ẹ? I'm gonna see you some other time. Bye for now. Cheers.